Wa ní ìjẹjọ. Kókó ibi tí a dé tí à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí náà ni ìjọ yóò jẹ́ ìyàwó Kristi. Alu èdè yóò jẹ́ ìyàwó Kristi. Ó jẹ́ èdè ọjọ́ iwájú, torí wípé àfẹ́sọ́nà, aya àfẹ́sọ́nà ó ní ìjọ jẹ́ fún Kristi. Bí èèyàn bá dẹ̀ ní ìyàwó àfẹ́sọ́nà dé gbèdéke kan, èèyàn máa lo èdè pé ọ̀rọ̀ ọjọ́ iwájú, ìyàwó mi, ìyàwó tí mo fẹ́ fẹ́ rè. A ti rá àwọn tó jẹ́ pé kọ́dà títí dọjọ́ ìgbéyàwó, wọ́n ní lérò páwọn fẹ́ra wọn, ṣùgbọ́n sí ìyàlẹ́nu, láàárọ̀ ọjọ́ ìyàwó, ó ní àwọn ajínigbé jíyàwó gbé lọ, tíyàwó yẹn ò sì jẹ́ ti ọkọ tó ti lérò pé òun ó ṣe kí ni, òun ó fẹ́ ìyàwó yẹn. Bó tilẹ̀ jẹ́ pé ti Jésù Kristi kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kan wà ń bẹ̀ tá a ní láti kíyèsí lónìí tó mú kí n lu àpẹẹrẹ yẹn. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yẹn ká lè rìn jìnnà díẹ̀ láàárọ̀ yìí. Lọ́wọ́lọ́wọ́ báyìí, a rí i pé ìjọ jẹ́ wúńdíá tí a fi fúnni. Gẹ́gẹ́ bí èdè tí Pọ́ọ̀lù lò nínú ìwé Kọ́ríńtì kejì lórí 11 ẹsẹ̀ 2 tó wí pé, nítorí pé èmi ń jowú lórí yín ní ti owú ẹni ìwà bí Ọlọ́run, nítorí mo ti fi yín fún ọkọ kan, kí èmi kí ó lè mú yín wá bí wúńdíá tí ó mọ́ sọ́dọ̀ Kristi. Yẹn ni pé ìjọ Kristi a jẹ́ àfẹ́sọ́nà, a jẹ́ wúńdíá èyí tó jẹ́ wípé a ní lọ́kàn láti jẹ́ aya fún ẹnìkan. Ẹni náà ní ta ni o? Jésù Kristi. À ń tẹ̀síwájú nínú àlàyé. Ádámù àkọ́kọ́ ó níyàwó tiẹ̀, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Bẹ́ẹ̀ ni Ádámù kejì tá à ń pè ní Jésù Kristi náà, òun náà ní ẹ̀tọ́, ó dẹ̀ ti tó ọjọ́ orí láti níyàwó tiẹ̀ náà. Èèyàn ò lè pé 30 ọdún 3 ká sọ wípé ó kéré láti níyàwó, bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Kò kéré láti níyàwó. Gẹ́gẹ́ bí òǹkà ti tènìyàn ni mo mú wá sí ìrántí fún wa. Ẹ má gbàgbé pé Jésù Olúwa wa lò lé ní 30 ọdún 3, kọ́dọ̀ tó lé àbọ̀ kó tó kúrò nínú ayé, kó tó gòkè lọ. Ó tó ọjọ́ orí láti ní aya gẹ́gẹ́ bí òǹkà tèèyàn. Ṣùgbọ́n Jésù Olúwa kò tíì ní ìyàwó gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara nínú ayé títí tó fi gòkè lọ. Kí ló wà lọ́kàn ẹ̀? Níbí yìí mo fẹ́ rọra sọ àwọn àlàyé kéékèèké kan méjì òun ni mo fẹ́ sọ. Alákọ̀ọ́kọ́, àwọn kan ń sọ̀rọ̀ tí ó wà ní abẹ́ ìṣàkóso ìrònú tiwọn. Ní agbọ̀ndàn àkọ́kọ́, àwọn kan ń sọ̀rọ̀ nípa Maria Magdalene. Ẹ má gbàgbé Maria Magdalene, ó jẹ́ ẹnìkan tí Jésù fẹ́ràn. Kí ló dé tí Jésù fẹ́ràn rẹ̀? Ẹ má gbàgbé pé ọ̀rọ̀ Ọlọ́run fi yé wa wípé ẹ̀mí èṣù méje ó ní Jésù Kristi lé jáde kúrò lára ẹ̀. Now, ó túmọ̀ sí wípé ẹni yìí Sátánì ń ṣàkóso ayé ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n Jésù Kristi wá dá nídè, ó rà á padà kúrò lọ́wọ́ agbára òkùnkùn tó ń ṣàkóso ayé ẹ̀ tẹ́lẹ̀. Ó wá di ti Jésù. Kó tó di pé Jésù kúrò nínú ayé, ó bẹ̀rẹ̀ sí ní ṣèránṣẹ́ fún Jésù. Òun náà darapọ̀ mọ́ àwọn obìnrin yòókù.
Láti máa ṣèránṣẹ́ fún Jésù. Nípa eléyìí, àwọn kan lérò, àwọn kan ń sọ káàkiri wípé Maria Magdalene nìyàwó Jésù. Mo mọ̀ pé léyìí á ṣàjèjì létí ọ̀pọ̀lọpọ̀ wa, ṣùgbọ́n èrò ọkàn àwọn kan nìyẹn pé Jésù ti níyàwó àfẹ́sọ́nà, Maria Magdalene ni. Irọ́ ni, ò kò rí bẹ́ẹ̀. Kìí ṣẹyọ ẹnìkan, kìí ṣẹyọ Maria Magdalene, bó tilẹ̀ jẹ́ pé torí pé Maria Magdalene náà gba Jésù lólúwa àtolùgbàlà rẹ̀, òun náà yóò wà lára àwọn ìyàwó ẹ̀ nígbà tí à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Mi ò mọ̀ bóyá àlàyé tí mo sọ yẹn clear. Mi ò mọ̀ bóyá àlàyé yẹn clear. Now, ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ ṣàlàyé níbẹ̀ yẹn ni wípé a máa ń gbọ́ nípa àwọn ẹlẹ́sìn tí wọ́n máa ń sọ wípé Jésù ń padà bọ̀ wá fẹ́yàwó, pé bíbọ̀ tí Jésù ń padà bọ̀, pé àwọn gbà pé Yísà ọmọ Mẹ́ríàmù ń bọ̀ wá sáyé, ní tí ń bọ̀ wá ṣe ni pé ń bọ̀ wá ṣe kí ni o, ń bọ̀ àfẹ́yàwó, torí pé wọ́n dẹ̀mí ẹ̀ légbodò ni báwọn ṣe máa sọnù. Wọ́n dẹ̀mí Jésù légbodò, toró sọ fún wa nínú ìwé Jòhánù, ó ní ẹnìkankan kò gba ẹ̀mí mi lọ́wọ́ mi, fúnra mi ni mo ṣe kí ni o, ni mo fi lélẹ̀. Ó ní mo lágbára láti fi lélẹ̀, mo sì lágbára láti gbà á padà. Ó fi lélẹ̀, ó gbà padà bí ó gbà padà, ó gbà padà. Ẹ ké hallelujah o. Àwọn wá sọ pé Jésù ń padà bọ̀ wá, ìyàwó tí àwọn ọ̀tá ẹ̀ òjò fẹ́, báwọn ṣe sọ nìyẹn o, àwọn ẹlẹ́sìn kejì, pé ìyàwó tí wọn òjò orí fẹ́ nígbà yẹn ní tó ń padà bọ̀ wáyé láti wá fẹ́. Ibi àṣìṣe wọn wà rèé, ẹ jẹ́ ń ra fún wa ní díẹ̀ gbọ́ ń bẹ̀. Ẹ dákun, ṣé èèwọ̀ ni kéèyàn wáyé kó má rí ìyàwó, kó má fẹ́ ìyàwó tí èkú? Àbí Jésù nìkan lẹni tó wá sáyé tí ò fẹ́yàwó tẹ́ ekú, tó fi wá di wípé àìfẹ́yàwó Jésù láyé ló dẹ̀ṣẹ̀? Ẹ gbáláyé mi sá. Nítorí náà, àríwísí tàbí àlàyé wọn yìí nípa wípé ìyàwó tí Jésù ọ̀ráyè fẹ́, bí wọ́n ṣe sọ́nu o pé Jésù ọ̀ráyè fẹ́ yàwó, kò rójú ráyè fẹ́ yàwó, pé àkókò tó yẹ ọ́ fẹ́ yàwó ni á pa á, pé ìyàwó níwọ̀n padà bọ̀ àfẹ́, bí wọ́n ṣe pè é nìyẹn, ṣùgbọ́n bẹ́ẹ̀ kọ́. Now, nínú bẹ́ẹ̀ kọ́ tí mo sọ yẹn, ọ̀nà tí wọ́n gbàgbé kalẹ̀ ló lòdì. Nínú tí wọ́n sọ, òótọ́ díẹ̀ wà ń bẹ̀. Kí lóòótọ́ díẹ̀ tó wà ń bẹ̀ ni wípé ó ń bọ̀ wá kó àwọn àyànfẹ́ rẹ̀ lọ sílé. Àwọn àyànfẹ́ rẹ̀ yẹn náà ni ó di kíni o, ni ó di kíni, ni ó di ìyàwó rẹ̀. Ẹ ké hallelujah. Ṣùgbọ́n bó ṣe rí sẹ́mọ̀, wọ́n ní ọ̀rọ̀ òkèèrè bí òlé kan yóò dé kan ìkan nínú. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n olófòófó èso kíni kèé dúró gbọ́dìí ọ̀rọ̀. Tó bá ti lè ra mú kan kékeré báyìí, ẹyọ kan ní ọmọ gbọ̀n lọ rí ẹrí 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 ẹrí, kò ní dúró gbọ́ òdodo nípa ẹ̀, òdodo nípa wíwá Jésù Kristi, àti pé ìjọ ni yóò jẹ́ ìyàwó ẹ̀ nínú ètí wọ́n jẹ́ kan bọ́ ọba ti gba Jésù lólúwa àtolùgbàlà. Bóyá àjọkùnrin tàbóbìnrin, ìyẹn kọ́ ni ìdíwọ́, torí wípé a ti fi kọ́ wa nínú ẹ̀kọ́ sẹ́yìn wípé ní ìpadà wá Jésù Kristi, a ó gba ara titun, ara tí ó mú wa ṣe ìdámọ̀ kan sọ pé eléyìí ọkùnrin leléyìí, eléyìí obìnrin leléyìí. Ara ìyẹn ara títa yé yìí ni. A kọ́ wípé ara tòkè ọ̀run ń bẹ, ara táyé yìí sì ń ṣe kí ni o, ó ń bẹ pẹ̀lú. So ara tí òkè ọ̀run tí ó lè bá ara ògo ti Kristi mu, a ó fún wa ní ara yẹn. Ara eléyìí, ara tá a ní láti lò ń bì í, òun la ti ń ṣe kí ni, òun la ti ń lò yìí. Á bọ́ àgọ́ ara eléyìí sílẹ̀, á gbọ́ àgọ́ ara tuntun. Mi ìmọ̀ bọ́yá eléyìí náà clear sí wa. Ẹ kí hallelujah o. Nítorí náà pé àjọkùnrin tàbá àjọbìnrin ní ìsìn yẹn èsèdíwọ́ fún Jésù Olúwa, torí pé agbára láti tún wa ṣe, láti mú wa bá ara ògo rẹ̀ mu, agbára yẹn wà lọ́wọ́ ẹ̀. Ẹ kí hallelujah. Mo sọ fún wa pé Ádámù àkọ́kọ́ ó níyàwó tiẹ̀, gẹ́gẹ́ bí àkọsílẹ̀ ti sọ nínú ìwé Genesis orí 2 ẹsẹ̀ 18, Genesis 2 ẹsẹ̀ 18 àti ẹsẹ̀ 21.
20 sí 24. Ó wù mí láti jẹ́ pé gbogbo àwọn ẹsẹ̀ Bíbélì tí a bá ń sọ̀rọ̀ lé lórí, òun náà ni à ń kà jáde kó bàa lè mọ wà nínú ọkàn wa, ká sì mọ rántí rẹ̀ ní gbogbo ìgbà. Ó ní Olúwa sì wí pé kò dára kí ọkùnrin náà kí ó nìkan máa gbé, èmi ó ṣe olùrànlọ́wọ́ tí ó dàbí rẹ̀ fún un. Ẹ já lọ sẹ́sẹ̀ 21. Olúwa Ọlọ́run sì mú oorun ìjìká kùn Ádámù, ó sì sùn, ó sì yọ ọ̀kan nínú egungun ìhà rẹ̀, ó sì fi ẹran dí ipò rẹ̀. Olúwa Ọlọ́run sì fi egungun ìhà tí ó mú ní ìhà ọkùnrin náà mọ obìnrin, ó sì mú un tọ̀ ọkùnrin náà wá. Ádámù sì wí pé èyí yìí lé egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi, obìnrin la ó máa pè é, nítorí a ti mú un jáde láti ara ọkùnrin wá. Nítorí náà lé ọkùnrin yóò ṣe fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fara mọ́ aya rẹ̀, àwọn wọn ó sì di ara kan. Àwọn méjèèjì sì wà. Òkè ẹyọ ẹsẹ̀ 24 yẹn náà ni a ti fẹ́ dúró. A kà nípa Ádámù àkọ́kọ́ bí ó ti rí aya rẹ̀ wípé Ọlọ́run ó fi sínú oorun èjìká, ó forun èjìká kún oorun àsùnwọra, oorun tó jẹ́ wípé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ sí èèyàn nígbà téèyàn sùn oorun yẹn, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ láyìíká èèyàn, èèyàn ò mọ̀ mọ́. So ìgbà tí Ọlọ́run fi ń yọ egungun ìhà Ádámù àkọ́kọ́, Ádámù ò mọ̀. Ìgbà ó tó yajú tó wẹ̀gbẹ́ tó rí egungun tá a yọ tá a ti fi mọ odidi èèyàn míì, ló ní egungun nínú egungun mi lélẹ́yìí, ẹran ara nínú ẹran ara mi sì ni. So ó sùn, iṣẹ́ ìyanu yẹn ṣẹlẹ̀ débi wípé kò yé bí egun yẹn ṣe jáde, ṣùgbọ́n kàn sáà mọ̀ wípé láti inú òun láti ṣe kíni, láti mọ ẹnìyẹn jáde. Bẹ́ẹ̀ náà ni Ádámù kejì tá à ń sọ̀rọ̀ nípa Jésù Kristi, tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀, tá à ń pè ní Jésù Kristi yìí. Bẹ́ẹ̀ náà ló náà sun oorun èjìká. Kí ló oorun èjìká tiẹ̀? Ikú orí igi àgbélébùú. A sì sin odidi ọjọ́ 3. Ìrìn àjò ọjọ́ 3 yẹn, ikú yẹn, òun la fi ń ṣètò nípa ìyàwó tiẹ̀ náà. Ẹ kí hallelujah o. Mi ìmọ̀ bóyá fi jọ àti àsopọ̀ tí mo sọ yẹn bóyá ó nítumọ̀ sí wa. Bó ṣe rí nìyẹn. Ikú tí Jésù kú lórí igi àgbélébùú kì í ṣe nítorí wípé kàn, kì í ṣe pọ́kàn wù láti kú lásán, ó kú nítorí àwọn tiẹ̀ ni, nítorí èmi, nítorí ẹ̀yin, káwa lè di tiẹ̀ ló ṣe kú. Ẹ kí hallelujah o. Bí Jésù ó bá kú, àkọ́ wípé asán nígbàgbọ́ wa. Ṣé bẹ́ẹ̀ ni ó kú ló máa ń jíǹde? Ìgbà tó kú náà ló ní àǹfààní láti jíǹde, láti sọ wá dòmìnira kúrò lọ́wọ́ agbára òkùnkùn, agbára ẹ̀ṣẹ̀, agbára ọ̀run àpáàdì. Ṣùgbọ́n Jésù Kristi, ikú tí ó tọ́ sí wa, Jésù kú ikú yẹn fún wa. Nínú wípé Jésù ń ṣèrànlọ́wọ́ fún wa, Jésù ń ṣiṣẹ́ fúnra ẹ̀ náà. Iṣẹ́ kí ni Jésù ń ṣe fúnra ẹ̀? Ẹ já wò ó fún bí àpẹẹrẹ nísìn, òbí tó ń tọ́ ọmọ, tó ń gbìyànjú láti sapá lórí ọmọ káyé ọmọ ó lè dára. Ṣé torí ọmọ yẹn nìkan ni? Ẹ dá mi lóhùn. Kó náà lè nísinmi ni, ó náà ń sapá lórí ayé ara ẹ̀. Bẹ́ẹ̀ náà Jésù Olúwa náà. Jésù Olúwa kú kó bàa lè ṣe kí ni o, kó lè jèrè púpọ̀. Èmi àti yín náà ní àwọn ìyà àti wàhálà ta ní láti faradà ká lè jèrè púpọ̀. Jésù faradà, ó di ọrọ̀, ó di ẹ̀rín, ó di ìbùkún fẹ́mi àti ẹ lónìí. Ẹ ké hallelujah o. Láti inú ìhà rẹ̀, òun láti mú ìyàwó tá à ń pè ní ìjọ láti mú jáde. Bá a ṣe mú egungun ìhà tí Ádámù àkọ́kọ́ tá a fi mọ obìnrin míì, bẹ́ẹ̀ náà ni a mú ikú Jésù Kristi kó ṣe ètò. Kìí wá ṣe yóò obìnrin kan ṣoṣo. Ṣé ẹ mọ̀ pé yóò obìnrin kan ṣoṣo la mú fún ọkùnrin tì ṣáájú? Ẹ̀hẹ́.
Obìnrin kan ṣoṣo tá a lè lò lédè ní ìsinsìnyí náà ní ìjọ. Ẹ wá má gbàgbé pé kì í ṣe ẹyọ ẹnìkan ní jẹ́jọ. Ẹ ké hallelujah! Kó ṣe ẹyọ ẹnìkan ṣoṣo ló ń jẹ́jọ. Nínú ìjọ lèmi wà, lẹ́yìn wà, lẹ́nìkọ̀ọ̀kan wá wà. Gbogbo àwọn ìjọ Kristi, gbogbo ìjọ àwọn tó gba Jésù lólúwa àtolùgbàlà káàkiri àgbáyé, nínú rẹ̀ ní gbogbo wa wà. Àwa di ara kan nínú Kristi Jésù. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ní ti Jésù, nígbà ayé rẹ̀ lórí ìtẹ́, lórí ilẹ̀ ayé gẹ́gẹ́ bí ọkùnrin, ó gbé ní òun nìkan, ṣùgbọ́n a kùn ún ní orun èjìká ikú. Ikú ṣubú lù ú láti lè mú kí gbogbo ìrìn àjò èyí tó jẹ́ àwọn ohun ìjìnlẹ̀ láti lè mú kó ṣẹlẹ̀. Ó ní, "Bàbá, lọ́wọ́ rẹ ni mo fi ẹ̀mí mi lé." Èyí ni ẹ̀mí mímọ́ fi yé, ló fi ìyè fún ìjọ lọ́jọ́ Pentecost. Nítorí náà, gẹ́gẹ́ bí Ádámù àkọ́kọ́ ti sọ nípa ti Éfà aya rẹ̀ pé, "Èyí yìí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi," bẹ́ẹ̀ náà ni àwa lè sọ ní ti ìjọ wípé àwa ni ẹ̀yà ara rẹ̀ àti ẹran ara rẹ̀ àti egungun ara rẹ̀. Níbo lèyìn ó wà? Ẹ sì wo Éfésù yẹn kan náà, orí 5, ẹsẹ̀ 31 títí dé 33. Éfésù orí 5, ẹsẹ̀ 29. Ó ní, nítorí kò sí ẹnìkan tí ó ti ìkórìíra ara rẹ̀, bí kò ṣe pé kí ó máa bọ́ ọ, kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ṣe sí ìjọ, nítorí pé àwa lé ẹ̀yà ara rẹ̀ àti ẹran ara rẹ̀ àti egungun ara rẹ̀. Ẹ ti rí báyìí. Ó ní nítorí èyí lé ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun á sì dìpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Àṣírí ńlá lè yí, ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ìjọ. So àṣírí ńlá ni ọ̀rọ̀ àṣírí ọ̀hún là ń ṣàlàyé ẹ̀ lẹ́sẹẹsẹ, là ń ṣe lálàyé ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ fún wa yìí. Àwọn ohun ìjìnlẹ̀ ló ṣẹlẹ̀ ní àkókò yẹn. A mú obìnrin náà wá sí ọ̀dọ̀ ara rẹ̀, èyún ni Éfà. A mú wá sọ́dọ̀ Ádámù níbi tá a ti yọ jáde. Débi pé nígbà tí Éfà ya ẹ̀ Ádámù yajú, ó lè ṣàdámọ̀ rẹ̀ wípé láti inú òun lélẹ́yìí ti ṣe kí ni o ló ti jáde wá. Bẹ́ẹ̀ náà ni àwa náà gẹ́gẹ́ bí ara Kristi, a lè ṣàdámọ̀ wípé Jésù Kristi ní Olúwa, òun lọ́ba wa. Ńlá fi lè ṣàdámọ̀ rẹ̀ tó fi ń sọ wípé àwa ni egungun nínú egungun rẹ̀ àti ẹran ara nínú ẹran ara rẹ̀. Ẹ já wo ẹsẹ̀ 27 ìwé Éfésù orí 5 yẹn. Ó ní kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lé ògo, lé àìní àbàwọ́n tàbí àléébù kan àti ok tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti láìní àbùkù. So Jésù Kristi ní àfojúsùn, ó dẹ̀ ní iṣẹ́ ńlá lórí n tá à ń pè ní ìjọ. Ó ṣiṣẹ́ ìláṣepé, ó ṣiṣẹ́ ìláṣepé títí tá ó fi kúò nínú ayé. Jésù ó máa fọ̀ wá nínú ọ̀rọ̀ rẹ̀, yóò máa bá wa wí nínú ọ̀rọ̀ rẹ̀, yóò máa tọ́ wa nínú ọ̀rọ̀ rẹ̀. Gbogbo àwọn sẹ́wọ̀n yìí náà ní láti mú wa bá ara ògo rẹ̀ dọ́gba. Ẹ ké hallelujah. Ẹ wá já kíyèsí oríṣìí ìyàwó méjì nínú májẹ̀mú láíláí. À ń pe Ísírẹ́lì ní ìyàwó Ọlọ́run Jehovah. Ẹ já lọ sínú ìwé Àìsáyà orí 54. Ibẹ̀ la ti ń pe oríṣìí ìyàwó méjì. A fẹ́ mú nǹkan kankan tó jọra wọn, a wá fẹ́ mú àlàyé kan jáde ń bẹ̀. Oríṣìí ìyàwó méjì la ní. Àìsáyà orí 54, Àìsáyà 54. Ẹ já wo Ẹsẹ̀ 5 sí ẹsẹ̀ 8. Ó ní, nítorí ẹlẹ́dàá rẹ lé ọkọ rẹ, Olúwa àwọn ọmọ ogun lé orúkọ rẹ̀, àti olùràpadà ẹni mímọ́ Ísírẹ́lì, Ọlọ́run àgbáyé li a ó máa pè é. Nítorí Olúwa ti pè ọ́ bí obìnrin tí a kọ̀ sílẹ̀, tí a sì bà nínú jẹ́, àti bí aya ìgbà èwe nígbà tí a kọ̀ ọ́ li Ọlọ́run rẹ̀ wí. Ní ìṣẹ́jú díẹ̀ ni mo ti kọ̀ ọ́ sílẹ̀, ṣùgbọ́n lí àánú ńlá li èmi ó kó ọ jọ. Ní ìṣẹ́jú kan ìbínú li èmi pa ojú mi mọ́ kúrò lára rẹ ní ìṣẹ́jú kan, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àìnípẹ̀kun li èmi ó fi ṣàánú fún ọ, li Olúwa Olódùmarè olùràpadà rẹ wí. Praise the Lord. Oríṣìí ìyàwó kìíní, ó ní àwọn ọmọ Ísírẹ́lì, èyí tí a pè ní aya Ọlọ́run Jehovah. Nínú májẹ̀mú titun, a fi ìjọ hàn gẹ́gẹ́ bí ìyàwó ti Jésù. Àwọn ọmọ Ísírẹ́lì, a pè wọ́n ní ìyàwó Ọlọ́run ní májẹ̀mú láéláé. Ṣùgbọ́n nínú májẹ̀mú titun sìn, àwa jẹ́ ìyàwó Kristi. Nínú ìwé Éfésù tí a ń kà yẹn, orí 5, tá a bá wò ó láti ẹsẹ̀ 26, ìtúní ṣẹ̀ṣẹ̀ fẹ́ tún ibẹ̀ yẹn kà mọ́, ṣùgbọ́n kàn rọra ka ọ̀wọ́ ẹsẹ̀ 26 yẹn. Ẹ jẹ́ ká so papọ̀ mọ́ èyí tí a ti ń kà tẹ́lẹ̀. Ó ní kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ wẹ̀ ẹ́ mọ́ nínú agbada omi fún ìrànlọ́wọ́. Ẹ jẹ́ kí n ka ẹsẹ̀ tó tẹ̀lé sísàlẹ̀ díẹ̀. Kí òun kí ó lè mú wá sí ọ̀dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó lé ògo, lé àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara àwọn tìkálára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun tìkára rẹ̀, nítorí kò sí ẹnìkan tí ó ti kórìíra ara rẹ̀, bí kò ṣe pé kí ó máa bọ́ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe sí ìjọ. Nítorí pé àwa lé ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun rẹ̀. Nítorí èyí ni òkè ẹ jẹ́ ń dúró ní ẹsẹ̀ ìyẹn, but a lè kà dé sàlẹ̀. A lè rí ń bì wípé oríṣìí ìyàwó méjì òun la rí ń bì. Oríṣìí alákọ̀ọ́kọ́ òun náà ni pé Ísírẹ́lì wọ́n ti jẹ́ ìyàwó fún Ọlọ́run, Ọlọ́run Jèhófà ní ayé ìgbà yẹn. Ẹ má wàá gbàgbé pé Ísírẹ́lì yẹn ti kọ Ọlọ́run. Ẹ̀rí pé ó ń sọ̀rọ̀ níbi ìwé Àìsáyà tí mo kà yẹn, ó ń ṣàlàyé, ó ń sọ̀rọ̀, ó ń bá wọn sọ̀rọ̀ bí ìyàwó tó ti ṣe kíni, tó ti kọ́kọ́ lẹ̀. Èyí ni wípé òun Ọlọ́run Jèhófà tóun jẹ́ ọkọ wọn, Ísírẹ́lì ti ṣe kíni o, ó ti kọ òun sílẹ̀. Ní ìsìn ìjọ Kristi, gbogbo àwa tá a sọ pé a gba Jésù lólúwa tó lùgbàlà, àwa làwa dìyàwó ti Kristi. Now nínú ẹ̀kọ́ yìí, mò ń rọ̀ wá ká má pàdánù ọ̀kankan nínú ẹ̀kọ́ yìí, because àwọn àṣírí ìjìnlẹ̀ ńlá wà nínú ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ á tẹ̀síwájú. Nítorí àgbèrè àti ìwà panṣágà tí orílẹ̀-èdè Ísírẹ́lì tí ó ti hù sí Ọlọ́run gẹ́gẹ́ bí ọkọ rẹ̀, Ọlọ́run ti pinnu láti gbà á padà bí ó bá ronúkúwàdà kúrò nínú ìwà àgbèrè rẹ̀. Tá a bá lọ wò nínú ìwé Jeremáyà, tá a bá wo orí ìkẹta ìwé Jeremáyà, nítorí àkókò a ò ní lè kà tán, ṣùgbọ́n tá a bá fẹ́ kà á, a lè ṣàkọsílẹ̀ rẹ̀. Ibi tọ́lọ́run ti pinnu tó sì ti ṣèlérí pé òun ó gba orílẹ̀-èdè Ísírẹ́lì padà gẹ́gẹ́ bí ìyàwó èyí tó jẹ́ wípé ó ti kọ òun sílẹ̀, ṣùgbọ́n táwọn ṣe ìlàjà bígbà tí ọkọ bá bígbà tí aya bá kọ ọkọ, tán wá ń gbìyànjú pé tọ́da ẹjẹ́ á parí ìjà tí ń bẹ láàrin ara wa. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́lọ́run ń bá Ísírẹ́lì sọ̀rọ̀ pé òun ó gbà wọ́n padà bí wọ́n bá padà wá sọ́dọ̀ òun. Nínú ìwé Jeremáyà orí kẹta ẹsẹ̀ ìkíní sí ìkejìdínlógún, ibẹ̀ ni ìyẹn wà. Ó ní sáà wò ó, Bí a wí pé ọkùnrin kan kọ aya rẹ̀ sílẹ̀, tí aya náà sì kúrò lọ́dọ̀ rẹ̀, tí ó sì di aya ẹlòmíràn, ọkùnrin náà lè tún tọ̀ ọ́ wá. Ìbéèrè ni o, pé sí ọkùnrin náà tún lè tún tọ̀ ọ́ wá lẹ́yìn ìgbà tí obìnrin ti kọ ọkọ rẹ̀ sílẹ̀, tóbìnrin wá lọ rèé fẹ́ ọkùnrin míì? Béèrè wá ń béèrè ń bí wípé ṣé ọkùnrin tó jẹ́ ọkọ obìnrin tí ń yẹn só lè lọ bá obìnrin ìyàwó yẹn nílé ọkọ tuntun tó wà? Ìbéèrè tọ́lọ́run ń béèrè ń bí nìyẹn. Ó ní ilẹ̀ náà kì yóò á di ìbàjẹ́ gidigidi, ṣùgbọ́n ìwọ bá àyànfẹ́ púpọ̀ ṣe panṣágà, ìwọ ó tún tọ̀ mí wá lé Olúwa wí pé. Ṣùgbọ́n bí ò ṣe rọrùn bẹ́ẹ̀, ó ní bẹ́ẹ̀ ni àwọn èèyàn Ísírẹ́lì bẹ́ẹ̀ ni wọ́n ṣe pẹ̀lú òun, pé wọ́n ti tọ̀ àwọn oríṣiríṣi òrìṣà lọ, síbẹ̀ wọ́n tún wá ń sọ pé àwọn tó ń padà bọ̀ wá sọ́dọ̀ òun Ọlọ́run, pé sáwa lè ṣe bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn láàrin ara wa, tínú wa ó sì dùn síra wa bẹ́ẹ̀. Ó ní kò ṣeé ṣe. Èyí ni tó tá a bá lè kà sísàlẹ̀ títí di ẹsẹ̀ 18. Bákan náà, torí àwa tí à ń ṣe àkọsílẹ̀, Ìsíkẹ́ẹ̀lì orí 16, ẹ kà láti ẹsẹ̀ 1, ó tẹ̀síwájú nípa pé bí Ísírẹ́lì bá yí padà gẹ́gẹ́ bí aya tó ti kọ òun sílẹ̀, òun ó tún ṣe kí ni o, òun ó gbà wọ́n padà. Kìkìdá kí kó fi lé ẹni tí ó ti bá a ṣe panṣágà lọ yẹn, kó ṣe kí ni o, kó fi bẹ́ẹ̀ lẹ̀, òun ṣetán láti gbà wọ́n padà. Ìyẹn ni májẹ̀mú ńlá tó wà láàrin Ọlọ́run àtàwọn èèyàn rẹ̀. Ó ní bí àwọn ènìyàn mi tí à ń pe orúkọ mi mọ́ bá rí ara wọn sílẹ̀, tí wọ́n bá padà wá, tí wọ́n bá wá ojú mi, ó lémi ó ṣe kí ni o, n ó tó gbà wọ́n, ń wọlé wọn sàn. Ìpinnu Ọlọ́run nìyẹn. Nítorí Ọlọ́run wa yàtọ̀ sáwọn òrìṣà nìyẹn. Ọlọ́run wa jẹ́ Ọlọ́run àánú, wọ́n jẹ́ Ọlọ́run tí máa ń fún yẹn ní àǹfààní ẹ̀kejì, pé bó o tiẹ̀ ti bá àwọn àǹfààní àti okùn tó wà láàrin wa tẹ́lẹ̀, bó tilẹ̀ jẹ́ wípé ẹ ti fìwà bàjẹ́, mo tún pinnu láti tún so padà bẹ́ẹ̀ bá yí padà. Ìpinnu tọlọ́run nìyẹn. Kò sóríṣà kan tàbí àwọn ọlọ́run ayé yìí tó láàánú lójú bí Ọlọ́run wa. Ẹ ké hallelujah o. Nítorí náà, fún ìtẹ̀síwájú, a tó lè wò nínú ìwé Hósíà orí 2 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 23. Gbogbo àwọn orí Bíbélì tí mo pè yẹn, ó ń fìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run gẹ́gẹ́ bí ọkọ fún Ísírẹ́lì, ó ń pe Ísírẹ́lì sí àkíyèsí wípé gbogbo ìwà panṣágà tí wọ́n ṣe nípa títọ̀ Ọlọ́run mìíràn lọ, bí wọ́n bá yí padà, òun ṣetán láti gbà wọ́n padà gẹ́gẹ́ bí aya òun. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. A kì yóò gbà á, a kì yóò gbà ìyún ní Ísírẹ́lì, a kì yóò gbà á padà gẹ́gẹ́ bí wúńdíá mọ́. Praise God. Ẹ má gbàgbé, àwọn nǹkan kan ń bẹ, àwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ téèyàn lè dá, tó jẹ́ pé béèyàn bá dá àpá ẹ̀, àwọn àpá ẹ̀ṣẹ̀ kan ó lè parẹ́ téèyàn ò ní rí mọ́. Bẹ́ẹ̀ táwọn ẹ̀ṣẹ̀ kan ń bẹ tó yẹ pé títí téèyàn ó fi kú, àpá ẹ̀ ò lè ṣe kí ni o, kò lè parẹ́ láyé. Ọ̀kan nínú ẹ̀ ó ní àgbèrè. Now, lẹ́yìn àgbèrè, ohun tí àwọn èèyàn ń pè ní àgbèrè, tí n bá tún ní kí n tún yà bẹ̀ síbẹ̀ náà, ó bá ẹ̀kọ́ wa mu, ó yẹ kí n rọra ṣe díẹ̀. Kí là ń pè lágbèrè? A rí i pé ẹ̀ṣẹ̀ méjì tó jọra wọn ó là máa ń pè ní àgbèrè àti kíni o, panṣágà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Bẹ̀tà ló ń ṣàgbèrè. Ẹni tó ń ṣàgbèrè ni ẹni tí ò tí ì wà ní ilé ọkọ lóbìnrin, àti ọkùnrin tí ò tí ì ṣe kíni, tí ò tí ì níyàwó. Àwọn tí wọ́n lè ṣàgbèrè nìyẹn. Ṣùgbọ́n bí obìnrin kan tó ti wà pẹ̀lú ọkùnrin tàbọ́kùnrin kan tó ti níyàwó, Tó bá lọ ní ìbádàpọ̀ pẹ̀lẹ́lòmíì, panṣágà là ń pè. Praise God. Now ẹ wá kíyèsí nǹkan kan o. Ẹnikẹ́ni tó bá ti lè ṣe panṣágà tàbí ẹni tó bá ti ṣàgbèrè láyéláyé, ìbá ṣàgbèrè, ìbá ṣe panṣágà, ẹni yẹn tó ṣe wúńdíá mọ́ láyé. Ìyẹn ni mo fẹ́ mú jáde ń bì. Ó lè má lọ́kọ o, kìí ṣe wípé bóyá èèyàn ẹni ó ti lọ sílé ọkọ tó ti padà bọ̀, kìí ṣe yẹn ni à ń pè ní bóyá adélébọ̀. Ẹni yòówù, obìnrin yòówù tó bá ti jẹ́ wípé yàtọ̀ fún ọkọ tó fẹ́, ó ní nǹkan kan ti dà wọ́n pọ̀, eléyìí èsè wúńdíá mọ́. Àlàyé yẹn là ń ṣe níbí báyìí wípé Ísírẹ́lì lóòótọ́ Ọlọ́run pinnu láti gbà wọ́n padà, ṣùgbọ́n kò fẹ́, kìí ṣe pé yóò gbà wọ́n padà gẹ́gẹ́ bí wúńdíá torí pé wọ́n ti bà kíni o, wúńdíá wọn jẹ́. Mímọ̀ bóyá àlàyé yẹn clear sí wa sá. So nínú wípé àpá tí ò lè padà mọ́, ó ní wípé lágbájá yìí jẹ́ wúńdíá, wúńdíá rẹ̀ ti wá bàjẹ́, wọ́n dá tó bá dọdún tí ń bọ̀ wúńdíá wọn ti padà. Irọ́ ni o, tẹ́lẹ̀ yìí ó ti ṣe kíni o, ó ti lọ nìyẹn. So Ísírẹ́lì ti bà wúńdíá rẹ̀ jẹ́. Nítorí náà ìjọ Kristi, ẹ má gbàgbé wípé kí la pèjọ Kristi náà? Ìjọ Kristi ìyàwó àfẹ́sọ́nà ni wúńdíá tí à ń retí ọjọ́ tí a ó ṣe kí ni o, a ó ṣe ayẹyẹ ìsopọ̀. Ẹ̀kọ́ yẹn wà níwájú. Bẹ́ẹ̀ ni Ísírẹ́lì òun ti fẹ́ ọkọ tiẹ̀ tá à ń pè ní Ọlọ́run Jehovah. Nítorí wípé ojú Ísírẹ́lì ò gbébì kan, ó tún bá àwọn alágàbàǹgebè àti àwọn òrìṣà míì, ó bá wọn rìn papọ̀. Ó mú kí àǹfààní tó wà láàrin wọn, ó mú kí àǹfààní yẹn kó gé sọnù. Ṣùgbọ́n ìfẹ́ Ọlọ́run ni láti gbà wọ́n padà gẹ́gẹ́ bí aya. Ṣùgbọ́n aya tó fẹ́ wá gbà wọ́n yẹn kì í ṣe bí wúńdíá o. Pétò ìyàwó mi náà ni, ìyàwó mi náà ni. Lóòótọ́ ó ti kọ́kọ́ lọ bí orí tí wọ́n sangi, ṣùgbọ́n adúpẹ́ pé ó tó ṣe kí ni o, ó padà wálé. Bí ti Ísírẹ́lì sí Ọlọ́run bó ṣe jẹ́ nìyẹn. Ẹ ké hallelujah o. Ìjọ bí ara Kristi àti ìyàwó fún Kristi, ó ní irú àwòrán kan náà tí a lè ṣàpẹẹrẹ rẹ̀ pẹ̀lú Éfà tó jẹ́ ti ọkùnrin àkọ́kọ́. Jágbọ́ rí bì kankan wípé ṣáájú wípé Ọlọ́run mú Éfà wá bá Ádámù, ṣáàgbọ́ rí wípé bóyá Éfà ní ìpàdé pẹ̀lú ọkùnrin kankan. Wúńdíá ní Éfà wà tá a fi mú wá lọ bá Ádámù. Bẹ́ẹ̀ náà ni ìjọ Kristi náà wà ní wúńdíá tá a fi lọ mú wa bá Jésù Olúwa. Àbíwọ̀ náà tún rọra ń tún ó ti ń lójú síta nípa pé àwọn òrìṣà orúkọ yòówù tó léwu kan jẹ́, bóyá wọ́n tún ń ṣẹ́jú sí wọn náà láti sọ wípé kó o fi Jésù kó o fi ṣe ìyàwó àfipamọ́ àbí ọkọ àfipamọ́. Mo fẹ́ sọ fún ọ wípé bí ó ṣe pé àwọn ọmọ Ísírẹ́lì tí wọ́n kọ Ọlọ́run lẹ̀, bẹ́ẹ̀ náà ni ò lè pé wọ́n náà bọ́ bá tọ àwòrìṣà lọ. Torí wípé aya tí a ti bàjẹ́ ó ti kú òní wúńdíá. Nínú ìlànà Ọlọ́run fún àwọn ọmọ Ísírẹ́lì, pàápàá jùlọ àwọn ọmọ Léfì, pàápàá jùlọ àwọn àlùfáà Ọlọ́run. Ẹ má gbàgbé pé àlùfáà Ọlọ́run ni Jésù Olúwa wa. Jésù ò lè fẹ́ ẹni ìbàjẹ́. Bẹ́ẹ̀ ni ẹni ìbàjẹ́ ń tà ń pè lẹ́ni ìbàjẹ́, ó ní obìnrin tí ò tí ì lọ sílé ọkọ, tí gbogbo èèyàn máa wò gẹ́gẹ́ bí wúńdíá, ṣùgbọ́n tó jẹ́ pé ó ti ṣe kí ni o, ó ti bara ẹ̀ jẹ́. Ẹni ìbàjẹ́ nìyẹn. Apáláṣẹ pé èèwọ̀ ni àwọn àlùfáà wọn gbọ́dọ̀ fẹ́rù wọn, ó gbọ́dọ̀ jẹ́ wúńdíá.
Ó yàtọ̀ fún òde tí ìgbà ìsinsìnyí tí à ń wà yìí, tí àkókò ìgbà ìran tí a wà yìí tó bá lè nípa lórí ayé rẹ nípa wípé ọ̀rọ̀ ọgbà kan ni wọ́n ń sọ yẹn, ọ̀rọ̀ ṣéèyàn lè wà kéèyàn má ní abo orí lùlù lẹ́sẹ̀ ògiri. Nítorí ń sọ ni wípé kò ṣeé ṣe fún yẹn láti wà láyé káyé ọmọ bàjẹ́. Ṣé dandan ni káyé tí ó bàjẹ́ ni? Sọ́pa dandan ni? Ẹ̀yin èèyàn Ọlọ́run, ẹ dá mi lóhùn, sọ́pa dandan ni? Ayé tèmi ò ní bàjẹ́. Èmi ò ní fara mi fésù láti bà mí láyé jẹ́. Ìní fara mi fọ́ọ̀sà láti bà mí láyé jẹ́. Kò pa dandan láti jẹ́ káyé wọ́n bàjẹ́. Kò pa dandan pa afẹ́ lọ tòrìṣà lọ. Oríṣiríṣi òòṣà, ó lè jẹ́ òrìṣà ìdílé, ó lè jẹ́ òòṣà àdúgbò, ó lè jẹ́ òòṣà oríṣiríṣi, ó lè jẹ́ gúngún, ó lè jẹ́ orò ìdílé, ó lè jẹ́ àwọn oríṣiríṣi àwọn nǹkan. Ẹ̀rí níwọ̀n bí oṣù bíi mélòó kan sẹ́yìn, wọ́n ṣẹ̀ parí orò àtòsàlù yìí. Tí wọn náà bá jẹ́ Kìrìsìtẹ́nì, tákòókò orò dé tó ń bá wọn ṣe, ó ti kọ Jésù lé, ó ti bá ẹlòmíì lọ. Ó sì nínú àwọn ìyàwó tí Jésù ń bọ́ àmúmọ́. Àfi kó o tètè padà lọ sí ẹsẹ̀ àgbélébùú. Bẹ́ẹ̀ ni ó sí, because ó ti bọ́kọ̀ míì lọ. Jésù èsì ṣe alágàbàǹgebè, kéde ẹsẹ̀ ni tọ́jà wípé ojú rẹ̀ ògbébì kan yóò wá máa bá òrìṣà, yóò máa bá pín ọ, àbí yóò máa bá òrìṣà, yóò máa bá wọn tí ò ṣe tán. No. So níbi táwọn tó yẹ pé wọ́n para wọn mọ́ pẹ̀lú ọkàn funfun, níbi tí wọ́n wà, tí wọ́n ń retí Olúwa wọn, tí wọ́n ń retí olùgbàlà wọn ọ̀. Nítorí náà, báwo nìwọ náà ṣe fẹ́ yẹ nígbà tí ọkọ̀ ìjọba dé láti kó àwọn tí wọn ò bára wọn jẹ́, láti kó wọn lọ ilé ẹwà, ibi tí oníkálukú yóò ti ní ààyè àti ẹ̀tọ́ tó ga? Níbo ni wọ́n fẹ́ wà? Agbọ́nbó wọ́n fẹ́ wà? Àbáwáwí àbákòókò àwáwí ni wọ́n fẹ́ fìgbà yẹn ṣe? Kí ló fẹ́ sọ nígbà yẹn? Kí ló dé tá à ní sàwọn àkíyèsí àtàbí tí ayé wa ti nílò àtúnṣe ní àkókò yìí? Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Gbogbo àwọn ẹni tí a fi ẹ̀jẹ̀ Jésù Kristi Olúwa wẹ̀, tí a sì wẹ̀ wọ́n ní àwẹ̀mọ́ ní Calvary, àwọn wọ̀nyí ó ní a ó sọ di pípé, tí a ó sì mú yẹ ní ibi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn. Tá là ń pè lọ́dọ̀ àgùntàn náà? Jésù Kristi. Ó ní àwọn tí wọ́n ó yẹ, àwọn ní aya Kristi tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀. Bí wọ́n bá jẹ́ kan, tẹ́nì kọ̀ọ̀kan wá ń bì, bá a bá jẹ́ kan, á para wa mọ́ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ àti ohùn, ọ̀rọ̀ wújẹ́wújẹ́ láti ọ̀dọ̀ èṣù àti láti ẹnu àwọn èèyàn láti fà wá lọ kúrò lọ́dọ̀ Ọlọ́run, láti mú kí ìgbàgbọ́ wa nínú Ọlọ́run alààyè kó ṣí kúrò lọ sínú òrìṣà. Àní jẹ́ kọ́rọ̀ yẹn wọ̀ wá létí. Bóyá ṣòro la ní, àní jẹ́ kí ìṣòro kó jẹ́ ìjẹ tí èṣù fi sẹ́nu ìwọ̀. Àwa tá a bá máa ń fi ìwọ̀, tá a bá ní odò tí wọ́n ti máa ń fi ìwọ̀, tí wọ́n ti máa ń mú ẹja, à ń pè kinní kan ní ìjẹ. Wọn oríṣiríṣi òun náà ni bí agbègbè ibi téèyàn bá wà bá ṣe rí, oríṣiríṣi ni nǹkan tí wọ́n fi máa ń ṣe ìjẹ tí wọ́n máa ń lò bí ìjẹ. Níta ń pè ní ìjẹ yẹn, wọ́n á mú kinní ẹnu ìwọ̀ yẹn, wọ́n á wá, ẹlòmíì lè mú ekòló, ẹlòmíì lè mú ẹran, ẹran tó bá yí, ẹlòmíì lè oríṣiríṣi nǹkan. Ẹlòmíì bóyá wọ́n pa bí adìẹ tàbí wọ́n pa àwọn ẹran kan, wọ́n á gé fún ẹ̀, wọ́n á fi síbi inú ìwọ̀ yẹn. Tí wọ́n bá ti sọ sínú odò, ẹran yẹn ni ẹja ó rí ní ọmọ sáré bọ̀, yóò pòun fẹ́ gbé láìmọ̀ wípé ikú ló gbé jẹ. Bẹ́ẹ̀ náà ni ó rí sí ọ̀pọ̀lọpọ̀ wa. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tẹ̀sùn fi ń tàn wá, ó dàbí ìjẹ. Àwa ò lérò wípé nǹkan tó dáa ni, láìmọ̀ wípé ikú ń dẹ dẹ̀dẹ̀, dẹ̀dẹ̀ náà ń ṣe kí ni o, ó ń dẹkú ni. Ẹ̀tàn èṣù ò ní mú mi, ẹ̀tàn òkùnkùn ò ní mú mi. Nítorí náà, oríṣiríṣi àwọn ẹ̀tàn oní Sátánì ń lò lákòókò yìí láti lè mú kí àwọn tí wọ́n ń pera wọn ní wúńdíá, kí wúńdíá wọn bàjẹ́, kí wọ́n má bàa yẹ fún ẹni. Ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ wá gbọ́ o, ẹ gbọ́ o. Kì í ṣe pé ẹni tí wúńdíá rẹ̀ bá ti bàjẹ́, kì í ṣe pé kò lè lọ́kọ mọ́, ṣùgbọ́n ó nírú ọkọ tó lè fẹ́.
Ẹ ká hallelujah o. Kókó ibi tá à ń lọ lélẹ́yìí o. Wúńdíá ni Jésù ó gbé níyàwó, kìí sàwọn ẹni ìbàjẹ́. Tó o bá fẹ́ jẹ́ni tí ó bá Jésù Kristi lọ, o gbọ́dọ̀ dúró ti Jésù. Bó ṣe ti Jésù díẹ̀, ó tún ṣe tòòṣà díẹ̀, kò lè pé ọ lọ́ọ̀bì kankan. Bó o bá fẹnu jẹ́wọ́, Jésù Olúwa sọ wípé nígbà tí ẹ bá ń ṣe ọ̀rọ̀ mi, tẹ́ ẹ bá ń pa ọ̀rọ̀ mi mọ́, nígbà náà lẹ di ọmọ ẹ̀yìn mi nítòótọ́. A jẹ́ wípé èèyàn lè fẹnu sọ pé òun gba Jésù kó sì má jẹ́ ti Jésù. Ó dìgbà tá a bá gbọ́ràn sí ti Jésù sọ. Jésù ní ká dúró síbì kan, tá a bá dúró síbẹ̀ gẹ́gẹ́ bí àwọn wúńdíá 10 tá a sọ fún ẹ wípé kí wọ́n mú àwọn ohun èlò wọn kán lọ pàdé ọkọ ìyàwó. Wúńdíá la pè gbogbo wọn, ṣùgbọ́n ṣeni láàánú pé márùn péré ló yẹ tó sì lè bọ́kọ ìyàwó wọlé. Ṣé wò ó gbìyànjú àti jẹ́ kan nínú àwọn márùn yẹn? Tó sapá láti jẹ́ kan nínú àwọn márùn yẹn? Àwọn wúńdíá márùn yòókù wọ́n jẹ́ wúńdíá aláròyé, wọ́n rárí wí sí ẹni tí ò ní rọrùn, ẹni tí ò ní ní ìpín nínú ibi ìgbéyàwó ọ̀dọ́ àgùntàn á rí nǹkan wí. Aláwọ̀ èèyàn yẹn rí nǹkan wí, àbẹ́ẹ̀ rí bẹ́ẹ̀ ni. Nígbà tọkọ ìyàwó dé, sílẹ̀kùn fún wa, kí wọ́n rí nǹkan wí. Ṣé wọ́n á rí nǹkan wí? Lórúkọ Jésù Kristi, kò ní sí àwáwí kankan tí ó dí èmi àti ẹ lọ́wọ́ láti bá Jésù lọ. A ní rí nǹkan kan bóyá bí ẹ̀tàn lọ́dún èṣù èyí tí ó dí wa lọ́wọ́. Gbogbo ọ̀nà tẹ́sù lè fẹ́ gbà kò ní jẹ lórí ayé wa. Nítorí náà, ẹ̀yin èèyàn Ọlọ́run, kò sọ́gbọ́n kankan tá a ní láti dá téèyàn bá lè kùnà oore ọ̀fẹ́ Ọlọ́run tí ẹ̀jẹ̀ Jésù Kristi tó jẹ́ aláìníláárí níwájú ènìyàn, téèyàn gbọ́ ọ̀rọ̀ ìgbàlà Jésù Kristi, téèyàn fetí méjèèjì rẹ̀ gbọ́ tó sì gbọ́n etí yẹn nù, kò sọ́nà, kò sí ọgbọ́n, kò sí wà rere, kò sóhun yòówù téèyàn lè ṣe. Irú ẹni bẹ́ẹ̀ ó parí fún láyé àti lọ́run. Ibi tọ́rọ̀ náà parí sí ni wípé kò sẹ́nì kankan tó kọ Jésù tó lè dọ́run. Ẹ tún tún ọ̀rọ̀ náà gbámú lákòókò béèrè, ẹ béèrè béèrè, ẹ béèrè béèrè. Ẹnikẹ́ni tó kọ Jésù kò lè dọ́run, torí pé a kọ ọ́ nínú ìwé Iṣẹ́ àwọn Àpọ́sítélì orí 4 ẹsẹ̀ 12 sọ pé kò sí orúkọ kankan tá a fi fúnni nínú ènìyàn nínú ètà a lè fi gbà wá là yàtọ̀ sórúkọ Jésù Kristi. Ó túmọ̀ sí pé ẹni tó bá ti lè ní ti Jésù òun ọ̀fẹ́, eléyìí ń sọ pé òun ò lọ sọ́run, kọ́lọ̀ wọn máa fọ́ mọ́ ọ̀run. Gbogbo ohun tójú òun bá rí lọ́run àpáàdì òun faramọ́ ntẹ́nìyẹn ń wínú. Gbogbo ọkàn tó ń gbọ́ ti Jésù, tí wọ́n ní ti Jésù báwo, ń tẹ́ ń sọ nípa àwọn ọ̀fẹ́ Ọlọ́run. Jésù wípé ẹnikẹ́ni tó bá gbọ́ tèmi tó sì gbà mí, ó lọ gba ẹni tó rán mi. Ó lẹ́ni tó bá kọ̀ mí, ó kọ̀ ẹni tó rán mi. Gbogbo àwọn tí wọ́n sọ wípé àwọn gba ẹlòmíì bẹ̀tẹ̀ àwọn ọ̀gbà Jésù, ń tẹ́ ń sọ nípa àwọn ọ̀gbọ́ Ọlọ́run, àwọn ò nílò Ọlọ́run, kọ́lọ̀ wọn máa lọ láyé tiẹ̀. Ohun tí wọ́n ń sọ nìyẹn. Èṣù ń fi ẹ̀sìn, ó fi ń tan ẹ̀dá ni. Ẹ̀sìn láì ní Jésù, ẹ̀sìn ló fẹ́ gbẹ̀yìn ẹ̀. Ẹ̀sìn tí Jésù ò sí ń bẹ̀, ẹ̀sìn ni ó gbẹ̀yìn ẹ̀. Ọ̀rọ̀ yìí pé ní àméje ń ṣẹ̀sìn rọ́, ó ti ṣẹ̀sìn ọ̀rẹ́dì torí pé ọ̀gbá Jésù. Láti kú òlẹ́gbẹ́ ẹlẹ́sìn, ó ní láti join Jésù láàárọ̀ yìí. Ẹ jẹ́ àtẹ̀rí wa bá a béèrè béèrè lẹ́yìn àdúrà yìí. Bóyá wọn náà wà nínú àwọn tó jẹ́ wípé wọ́n ti ń tanra wọn jẹ tẹ́lẹ̀. Bóyá o sì ní wúndíá mọ́ nípa ti tẹ̀mí, ọkàn rẹ ti fà sí òrìṣà. Àwọn oríṣiríṣi àwọn nǹkan nínú ayé yìí ó ti mú kọ́kàn rẹ kó yapa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn ń tàn ọ́ kó o má bàa yẹ fún Jésù ni, kó o má bàa yẹ fún ìkólọsókè àwọn àyànfẹ́ tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ ni. Jọ̀ọ́ bá Jésù sọ̀rọ̀ láàárọ̀ yìí wípé Olúwa, kò sí bí mo fẹ́ gbé wọ̀ àfi kó gbà mí ni o, kó ṣàánú mi. Àwọn ọlọ́run mìíràn Àwọn òrìṣà àtàwọn nǹkan tó yàtọ̀ sí Jésù, kò sí nǹkan kan tí yóò gbẹ̀yìn rẹ̀ ju ìparun lọ. Kókó tá a ti ń gbéyẹ̀wò tá a ń parí, òun náà ni ìjọ, òun náà ni ìyàwó Kristi. Ìjọ ni ìyàwó Kristi. Bá a ṣe ń kíyèsí, ìjọ ni ara Kristi, ìjọ ni yóò jẹ́ ìyàwó, yóò jẹ́ ìyàwó yẹn á lò ní èdè ọjọ́ iwájú. Bí wọn náà bá ní lọ́kàn, má gbàgbé ẹni tí ò tí ì kú. Ẹ wò ó, ẹ̀yin èèyàn Ọlọ́run, bẹ́ẹ̀ ṣe ń gbàdúrà, ẹ máa gbàdúrà lọ. Ẹ jẹ́ ń sọ ọ̀rọ̀ yìí, ó lè jọ́rọ̀ tó korò tàbí tó le létí, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ tó korò ni. Nígbà tó o sì wà láyé, mo fẹ́ sọ fún ọ pé èṣù ò tí ì sọ̀rètí nù lórí ẹ. Nígbà tẹ́mi sì wà lẹ́nu ẹ, gbẹ̀mí wà lẹ́nu wa, èṣù ò tí ì sọ̀rètí nù. Bákan náà, Ọlọ́run náà nípasẹ̀ Jésù Kristi kò tí ì sọ̀rètí nù wípé òun kọ́ lòun ó mú wa. So Jésù àti èṣù ni wọ́n ń jàgùdù ẹ̀mí wa. Ta ló fẹ́ kẹ́mí rẹ̀ ọjà mọ́ lọ́wọ́? Sọ fún pé Jésù Olúwa, mo gbà ọ́ gẹ́gẹ́ bí Olúwa àtolùgbàlà mi. Jésù Olúwa, ò ní mọ̀fọ́ láyé mi, ìní dójú tì ọ́ níkẹyìn, ìní dójú tì ọ́ níkẹyìn. Olúwa, ṣàánú mi. Bí Sátánì tó bá sì dúró lórí wípé ọkàn lọ fẹ́ bá Jésù lọ ni òun ò ní jẹ́ ọ lọ, kí ló dé tí wò ó pinnu kó o sì bẹ̀ Jésù wípé kó ràn ọ́ lọ́wọ́ láti lè dúró dé, kó o lè dúró tì í, pé ohunkóhun tó lè wù kó dé lójú ọ̀nà mi, Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti dúró tì ọ́. Ohun yòówù tó lè wù kó dé, Olúwa fún mi lóore ọ̀fẹ́ láti dúró tì ọ́. Ó ní bí ẹ̀yin bá pa ọ̀rọ̀ mi mọ́, tí ẹ̀yin bá gbọ́rọ̀ mi tí ẹ sì ń pa mọ́, ó ní nígbà náà lẹ jẹ́ ọmọ ẹ̀yìn mi ní tòótọ́. Ọ̀rọ̀ tó tẹnu ọkọ ìyàwó tá à ń sọ̀rọ̀ rẹ̀ gangan jáde nìyẹn. Ó ní nígbà náà la jẹ́ ọmọ ẹ̀yìn òun ní tòótọ́. Kì í ṣe pé bóyá a ní nǹkan kan tàbọ́gbọ́n kan tá a lè dá yàtọ̀ sí ká gbọ́rọ̀ rẹ̀ ká sì pamọ́. Olúwa ràn mí lọ́wọ́ lórúkọ Jésù Olúwa la gbàdúrà. Olúwa, ẹ gba ìyìn wa. À ń bẹ̀ yín pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́. Ẹ ràn wá lọ́wọ́ o. Ẹ ràn wá lọ́wọ́ o. Gẹ́gẹ́ bí aya àfẹ́sọ́nà wúńdíá tó ń dúró de ọkọ ìyàwó, Olúwa má jẹ́ á pàdánù. Orí ọ̀fẹ́ láti dúró gẹ́gẹ́ bí olótìtọ́ láti yẹ lọ́jọ́ náà, ẹ yọ̀ǹda ẹ̀ fún wa o. A ó máa gbé yín ga o lórúkọ Jésù Olúwa.